Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri àgbáyé. Àjíǹde ara máa jẹ́ o, ẹ̀sìn Islam kò ní bàjẹ́, ẹ̀sìn Islam kò ní dàrú. Wọn ò ní ba ẹ̀sìn yìí jẹ́ mọ́ wa lọ́wọ́, nítorí ibi tí àwọn ọ̀dọ́ àfáà tí wọ́n ń bá ẹ̀sìn Islam yìí lọ. Àfi kí àwa ọmọ Yorùbá tá a jẹ́ mùsùlùmí ká kún fàdúà. Kódà àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì láàrin wa tó jẹ́ oníṣẹ̀ṣe, àfi kún fàdúà gidi, nítorí wípé bọ́ bá dogun kò ní yọ ẹnìkankan sílẹ̀. Yóò kan mùsùlùmí, yóò kan Kìrìsìtẹ́nì, yóò kan oníṣẹ̀ṣe, kódà yóò kan jẹ́jẹ́ mi ni mo jókòó ní ọmọ ń parẹ́. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa orí adé káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí gbogbo àwọn àfáà lápapọ̀, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì pastors, mo kí gbogbo àwọn babaláwo oníṣẹ̀ṣe. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. N tó mú kémi máa jáde ni wípé àtúnṣe, àtúnṣe. Ṣùgbọ́n bá a ṣe wá ń fi ọwọ́ pé ká tún ṣe ká fi mú un, àwọn ọ̀dọ́ yìí ọgbà, àwọn ọ̀dọ́ inú ẹ̀sìn Islam yìí wọn ò gbà, tó wá fi jẹ́ wípé àfi ká kọ́ bẹ́wù lẹ́tì wọ́n, kájọ ta kàngbọ̀n. Níbi tí ta kàngbọ̀n yẹn lára wọn ti padà balẹ̀. Inú mi dẹ̀ dùn wípé àwọn tó jẹ́ àgbààgbà àfáà náà wọn ò wò wọ́n ràn bẹ́ẹ̀ ń balẹ̀ ya nǹkan sórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó ní làákàtọ̀ lọ́gbọ́n náà wọ́n jáde tì yín, wọ́n mọ̀ láyé yín wípé ìwọ̀nba lọ́pọlọ yín mọ inú ẹ̀sìn Islam yìí. Àwa tí a ò tí subscribe sórí channel yìí, àwa tí a ò tí tẹ notification button, ẹ jẹ́ ká kọ́ ṣe yẹn. Fídíò táwọn wò yìí gangan, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àrí tí wọ́n kọ subscribe sí, SUBSCRIBE. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí, yóò padà yóò di subscribed, yóò gbé dísẹ́ yẹn, yóò gba àgọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò yí padà, yóò da aago mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tó wà lókè pátápátá tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun, ọkọ̀ yìí dọ́gbọ̀ ẹ̀sẹ̀gbẹ̀ rẹ̀, òun gangan ni ká tẹ̀ yẹn nípa àti subscribe àti gba notification button nìyẹn. Ní kí táwọn fúnra bá ti ń jáde ẹ̀ ní wákẹ́ tó mọ́rí ọwọ́ kan yóò mọ̀ bọ́ sí ọ̀dọ̀ yín. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, ẹ rí wípé àwọn àáfàá àtọ́jọ́ ọ̀dọ́ tí wọ́n bá dúndò wípé àwọn ò ní ṣe làákàyè, àwọn ò ní fọgbọ́n kún táwọn bá ń ṣe, tó jẹ́ pé ìwà jàǹdùkú, ìwà panlẹ̀ yìí náà ni. Ẹ rí i pé àwọn àgbààgbà náà ò ní fi wọ́n kalẹ̀, àdírúwà yìí náà ò ní fi wọ́n kalẹ̀, à ní fi wọ́n kalẹ̀ rárá, nítorí wípé a ò ní gbà wọ́n láàyè kí wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́ rárá. A wá rí wípé ẹ̀sìn Ìsìláàmù nílẹ̀ Yorùbá ó ti di woro sí woro, ó ti di woro sí woro láàrin àwọn àáfàá kan táwọn ọ̀dọ́ pọ̀ ń bẹ pẹ̀lú àwọn àáfàá tó jágbàgbà fà ẹ̀, àwọn tí wọ́n láwọn ń gba pòfẹ́sọ̀ dọ́kítọ̀ yìí, kódà wọ́n ti fẹ́ yàwọ́ kátàkùn ti yàwọ́ sílẹ̀ Yorùbá pátápátá. Kó lọ́n kókó wa yọ. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí ná. Tá a bá gbọ́ fídíò yìí, káwa mọ̀ tí a máa sọ lé lórí, ká mọ̀ bí tọrọ tọ́ orí ń bọ̀rùn rè.
Ẹ gbọ́. Bàbá mi bíbí kú bi kalẹ̀. Ó bí ọmọ tí ń da ẹ̀sìn rú. Òun náà tó wá lẹ́nìkan dẹ̀sìn rú.
Gàdé.
Ẹ wo wèrè. Ń ba ẹ̀sìn jẹ́. Òun náà tó wá wẹ́ nìkan fún un pé àwọn tí ń bẹ̀sìn jẹ́ nù. Òun ló sì ń bẹ̀sìn jẹ́. Ọmọ tó bá rí bàbá rẹ̀ bíi tí ọba jọ máa rí, àbùkù ọmọ kà wọn bàbá rẹ̀ tó bí. Ìgbà tí wọ́n ní ìmáàmù ni wọ́n ń jẹ́ ń ran yín, ó sì yarí wọ́n àwọn bàbá rẹ̀ ìmáàmù ni. Wọ́n sì ń wí pé èso máa lù ú, èso máa lé. Ó sì láwọn bàbá rẹ̀ ìmáàmù ni wọ́n náà ó gèrè àlééfà bàbá rẹ̀, ó gèrè ìmáàmà. Mẹ́mbà rí ọ̀hún lógún ni. Ẹ gbọ́.
Hayyakumullah.
وقمت على منبر الجهل Wa tatakallam bi kalami al-juhala. Ọwọ́ àdìde lérí mẹ́mbà rí báyìí. Ọwọ́ ní Ramadana ní ń bọ̀ yìí, ẹ̀dá ọmọ òun lákẹ́ dákun. Ramadana ní ń bọ̀ yìí, ó sì dúró lérí mẹ́mbà rí. Ó ṣe kútùbà ní ọjọ́ jimá. Ó sì ń parọ́ màá nẹ́bí, ó sì ń parọ́ mọ́ lọ́wọ́. Orí pé lórí ibú ni ọ́.
Alhamdulillah. Adúpẹ́ fún.
Mo lérò pa gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Jackman tí wọ́n sọ jáde. Ẹ rí i pé ẹ̀ ń wo fídíò ẹnìkan lábẹ́ tí ń jupájusẹ̀ báyìí tí tọ́sàmúra kankan. Òun lẹni tí bàbá wa Jackman bá sọ̀rọ̀. Ṣùgbọ́n eléyìí tẹ̀ wá ń wo fọ́nrán rẹ̀ yìí, èyí tẹ̀ ń wo àwòrán rẹ̀ yìí, òun wá gbèjà ni. Àwọn dúró nídùú wípé wọ́n ń sọ àṣìṣe káàkiri, wọ́n ń sọ ibi tẹ́nìkan kù sí káàkiri. Wáàsí tí bàbá wa Mùdírù Mọ́ríkàsì bá ṣe làwọn ń wá káàkiri. Wáàsí tí bàbá wọn ti ṣe kún tó bí wọn, wáàsí tí bàbá Mùdírù ẹni ọlá ẹni iyì àpọ́nlé tí wọ́n ti ṣe kalẹ̀ kún kó tó dáyé ni wọ́n ń wá káàkiri, wọ́n ń wá lébù káàkiri. Àwọn àràmọ̀dì àfà, àwọn kẹjẹbú àfà, àwọn eléyìí tẹ́ wò yìí sí eléyìí tẹ́ wò yìí, àwọn yìí ò ní wáàsí kankan tí wọ́n lè ṣe. Bẹ́ẹ̀ bá wo péjì wọn látòkè délẹ̀, ẹ̀ lè rí bìkan ti mú tọ́píìkì kan wípé tọ̀ àwẹ̀ ní ń bọ̀ wá yìí o, kan wá ṣe wáàsí kalẹ̀. Àkọ́kọ́ wáàsí tí wọ́n mọ̀ sí ni wáàsí tí ó da ìlú rú, tí ó tako ẹ̀sìn Islam gan, tí ó tako àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, tí ó da gbogbo everybody rú papọ̀. Tọ́pọ̀lọpọ̀ yẹn máa pariwo wípé á irú àwọn àáfàá wo leléyìí, tọ́pọ̀lọpọ̀ máa rọ̀jò èébú èpè lé wọn lórí. Wá dàbí ẹni pé ń tọ́ tẹ́ wọn lọ́rùn nìyẹn, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí i pé bàbá wa Jackman, bàbá yìí èébè bù, bàbá èébè bù, bàbá òkè ń bú yan. Mo ti ń fọ́lọ̀ bàbá Jackman bọ̀ tipẹ́. Bọ́bí táwọn ọ̀dọ́ àáfàá yìí bá dé, wọn àtijú àáfàá kankan, wọn wọ ọjọ́ orí àáfàá kankan, wọn wọ ọjọ́ orí àáfàá kankan. Èyí tí wọ́n bá sọ̀rọ̀ yẹn gan, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò nìyẹn. Ẹ rí i pé òun pẹ̀lú ọba ìlú, òun pẹ̀lú Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ wọn tó ń ta kàngbọ̀n ni. Ó dúró tọ̀tọ̀ba lọ́lọ́lọ́lọ́rùn ni. Wọ́n sì ń ṣe wáàsí ká pọ́n wá síwájú lé, wọ́n sì ń ṣe wáàsí ká pọ́n àwọn àgbààgbà lé nínú ẹ̀sìn, ká pẹ́ àwọn, ká pín apá àwọn orí adé ọ̀rùn lẹ̀kẹ̀, ká pọ́n wọn lé pé bẹ́ẹ̀ ní Àlùkùránì bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sápọ́nlé kọ́bọ̀ tí bàbá yìí ń ṣe fọba ìlú rẹ̀, fọba tó pè lọ́ba ìlú rẹ̀, tó lọ́mọ Ògbómọ̀ṣọ́ lò ilé tó ti wá, á sì máa sọ̀rọ̀ lórí rẹ̀ ń gbọ̀ báyà. Wáàsí kan bẹ tí ó ṣe kalẹ̀, kò tí pẹ́ kò tí jìnnà, ẹ rí i pé gbogbo àgbáyé náà ni ó gbọ́ wáàsí yẹn, tó wá dàbí ẹni wípé wọ́n ń fi ẹ̀sìn Islam yìí tajà, wọ́n fi ń fa wòtòwòtò ní orí íńtánẹ́ẹ̀tì ni ó ti wá yí òǹkálukú. Ṣùgbọ́n yẹ́límà yẹ̀lìyẹ́lì yìí, yẹ́límà tẹ̀ ń wo fọ́tò rẹ̀ yìí, òun dúró, òun fẹ́ gbèjà, ń gbèjà Lèmọ́mù Ògbómọ̀ṣọ́. Òun dúró yọmọ pé àwọn kan ń bẹ̀sìn jẹ́, àwọn kan ń bẹ̀sìn jẹ́, àwọn tí sì ń bẹ̀sìn yìí jẹ́ náà ní kódà àwọn tá àkàkéwú gan ti mọ̀ báyìí, nítorí wípé àwọn ọ̀dá wà sí gidi kan ṣe rí tí gbogbo àgbáyé ọ̀kọ́gbọ́n tí ó ṣe wọ́n láǹfààní. Àfi àṣìṣe àṣìṣe, mistake mistake ni làwọn ń sọ káàkiri. Wọn wà níṣẹ́ méjì àfi kí wọ́n bọ́ sí channel yẹn kan máa yẹ gbogbo ẹ̀ wò látòkè délẹ̀, kan máa yẹ̀ wò, kan máa yọ àlébù jáde, léyà àlébù nítorí wọn àlébù gbà bá padà fà á jáde tẹ́wàá rí wípé àṣekọ̀ mọ́ kéwú. Ìgbà tí wọ́n bá wá ń tú mọ́ lọ́wọ́ tí wọ́n ń bá tí wọ́n ń láàyè wípé àbí tó yẹ bí ẹ ṣe ń túmọ̀ Àlùkùránì kọ́ ni ẹ̀kọ́ rẹ̀ ikú díẹ̀ káàtó, báyìí ló ṣe túmọ̀ sí, báyìí ló ṣe túmọ̀ sí, ara wọn ṣẹ̀ wá balẹ̀. Tára wọn bá wá balẹ̀, wọ́n pọ̀ ń di rẹ̀ o, wọ́n lágbàlagbà, wọ́n lọ́dọ̀ọ́ nínú wọn. Kàkà tí wọ́n tún wá fi ṣe fídíò jáde pé adúpẹ́ lọ́wọ́ bàbá Mùdírù Mọ́ríkàsì ó ti correct wa o, adúpẹ́ lọ́wọ́ bàbá wa àfa àjákùn ó ti correct wa. Ọ̀pọ̀lọpọ̀ àfa pọ̀ tí wọ́n ti jáde tí wọ́n correct wọn, ò ní lè ṣe fídíò ń jáde mọ́ pé táwọn sọ wrong, pé àṣìṣe ni.
Wọ́n sàmúra kankan láti bà ilẹ̀ Yorùbá jẹ́. Ó ti wáyé wá sí wípé ilẹ̀ Yorùbá gangan wọ́n fẹ́ tà, ilẹ̀ Yorùbá gangan òní wọ́n fẹ́ tà. Tabaníká wá káwọ́ lẹ́rẹ́ ká máa wò wọ́n, á rí wípé wọ́n padà ta ilẹ̀ Yorùbá yìí mọ́ wa lọ́wọ́, tí ó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọkàn Kìrìsìtẹ́nì, ọkàn oníṣẹ̀ṣe, ọkàn mùsùlùmí, ẹ má jẹ́ ká fẹ̀sìn wọ̀ ọ́. Ẹ jẹ́ ká gbógun ti àwọn alákatakítí yìí. Àníyàn wọn láti talẹ̀ Yorùbá gangan ni láti gbélẹ̀ Yorùbá ṣubú, láti fà wá sẹ́yìn. Ẹ wá jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí yẹ́liyẹ̀lì yìí, yẹ́límà tó fẹ́ sọ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọ̀rọ̀ kí a ti kẹfà nígbà Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Allah azza wa jal àtúrà ilé ìjẹta rẹ̀ kó máa bá nàbọ̀ Muhammad, kó máa bá wọn ará ilé rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀. Ẹ̀rọ nínú Islam lórí sunnah nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, akíra wa ikú assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bá ti máa ń sọ fúnra wa, ẹgbẹ́ nu dára tẹ̀lé ṣe fún wa, barakallahu fikum, wọn ní bá àwọn ọ̀rọ̀ lóye bí èyí tá à ń sọ láti fi ṣàlàyé ẹ̀sìn Allah subhanahu wa ta'ala yìí. Ẹ má ṣàmú bá wa tán ká kí àǹfààní rẹ̀ kó lè bá tó kíní, kó lè bá tó lè kó lè bá tó kù. Gbogbo alágbọ́n tí Jackman sọ, ajá Habibullahi Adam.
Ẹgbọ́n tó sọ o.
Gbogbo alágbọ́n tó wí lórí tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ.
Mọ́ kọ́ ká fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ìpìlẹ̀ rẹ̀ yẹn dáadáa. Ẹ rí wípé oníṣẹ́ gbogbo wa la gbọ́ tí Jackman sọ, ajá Mudiru. Ṣe rí wípé eléyìí, àwọn eléyìí ò lápọ́nlé rárá, wọn ò lédè àpọ́nlé kankan lẹ́nu. Ìtọ́dẹ̀ fàtàn bàbá Jackman yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn fi jáde tí wọ́n ní ẹ pé ànímọ̀ wòye ìran kẹbẹ̀sìn Islam jẹ́. Ó ti wá rọrùn fún wọn láti tàbùkù àwọn àgbàlagbà, ó ti rọrùn fún wọn láti yẹ̀yẹ́ àwọn àgbàlagbà náà àfà. Ọ̀rọ̀ wọn lọ́rùn débi wípé kò ságbàlagbà àfà kankan tí wọn ò lè yẹ̀yẹ́. Ibi wọn ti wá mélé yìí wá ní òye wa. Ibi tẹ́ ti kó eléyìí wá, ilẹ̀ Yorùbá sàtẹ́ lọ kó wá bí àmọ́ mẹ́ ti lọ kó wá, àmọ́ mẹ́ ti lọ kó wá o. Tọ́lá àwọn eléyìí dúró ń do wípé wọ́n fẹ́ gbélé Yorùbá ṣubú ní eléyìí ti kú lẹ́sìn Islam nìkan. Gbogbo wáàsí táwọn afáà ń ṣe ni wọ́n ń ba gbogbo ẹ jẹ́ pé wọn ò mọ kéwù, wọn ò mọ kéwù. Ẹ wá jẹ́ ká gbọ́ ohun tó náà fẹ́ sọ, ẹ jẹ́ ká gbọ́.
Nípa ìpè ẹni tí ó bá ń ẹni tí ń bá ń tako ẹni tí authority tó gbé kalẹ̀, so ẹni tí ìjọba gbé kalẹ̀ tó yá sí wípé ó ṣe mùsùlùmí ní, yóò ṣe mùsùlùmí ní ọ̀kan, tí nǹkan yẹn ò sì tako òfin Allah subhanahu wa ta'ala, bẹ́ẹ̀ kìíní yẹn tún ṣe kíni, ó tún bá òfin Allah àti tòjíṣẹ́ rẹ̀, ó tún ṣe kíni, ó tún bá a lọ ni. Ó yẹ báyìí. So Jackman wá sọ̀rọ̀ lórí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ nípa pé so òfin Allah bẹ́ẹ̀ dà sọ pé ẹni tó bá fẹ́ ya àwọn mùsùlùmí sọ́tọ̀, so ẹni tó bá fẹ́ dá àárín àwọn mùsùlùmí rú pẹ̀lú pé ó fẹ́ dá nǹkan míì lẹ̀ tí ó mọ̀ yapa sí tí ẹni tó jẹ́ olórí mùsùlùmí bá sọ pé òfin Islam ní kápá, tó dẹ̀ wà bẹ́ẹ̀ nínú òfin Islam lóòótọ́, ẹnìkankan ò ní tako àyàfi aláìmọ̀kan dábàá tí ó ṣe kíni, tí ó dá kankan mọ̀. So àmọ́ àwọn ni wọ́n ṣe, àwọn ni wọ́n wà in charge nǹkan yẹn, ìjọba náà ni, ìjọba ló lágbára àti ṣe nǹkan yẹn. Jackman wá ń sọ yìí pé.
Ẹ wo ohun tí ọ̀rọ̀ tó ń sọ o, ẹ wo ohun tó gbé jáde. Ibi tẹ́ ti mọ̀ wípé àlùwàlá ológbò àti kẹranjẹ ni. Owó ni bàbá yìí ń wá, owó ni yẹ́liyẹ̀lì ń wá, yẹ́límà owó ni ń wá lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ ti rí, ẹ jẹ́ yọ gíláàsì mi káka dáadáa, ẹ ti rí 14 million ní ń wá. Olóhùn fẹ́ ralẹ̀, yọkọ̀ mọ́sálásí, yọkọ̀ wá, yọkọ̀ ẹ̀yìn, ìní ń wá ní ṣèbàjẹ́ gbogbo ọ̀nà kan sá dàmọ̀ lórí íńtánẹ́ẹ̀tì kówó yìí ó lè pé. Ẹ ti rí báyẹn ń sìn, ẹ́ rí i pé ẹyọ kọ̀ọ̀kan làṣírí ọmọ tú. Gbogbo ìwà tí ń wẹ̀gẹ́ bí ọlọ́pàá mẹ́ta náà ni ẹ̀wọ̀ ọlọ́pàá mẹ́ta ìgbọ́ bẹ̀rẹ̀ tiẹ̀ náà. Ẹ̀rí pọ̀ padà ṣe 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 débi pé ó padà há sọ́wọ́ Saheed Òṣùpá. Ibi yẹn bọ́rọ̀ èdè ń sìnkú tí àti yẹn bí bá ti sọ ń lọ, á sì wádìí àmọ́ gbé wá fún wa. Ẹ wà nìyẹn. So torí tẹ́lẹ̀ náà fi ń ṣe gbogbo jákujàku tó ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì nìyẹn o. Ọlẹ́ni tó bá fẹ́ yapa ṣé nílẹ̀ Yorùbá, Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ànọ́ọ̀sì àwẹ̀ fún wa ní àfàwà Yorùbá? Ṣé ìran Haúsá ni wá ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kéde ìtúnu àwẹ̀ fún wa nílẹ̀ Yorùbá ni? Ṣé Haúsá ni wá? Ṣé Bòròró ni wá ni? Ṣé Ìgbò ni wá ni? Tó wá jẹ́ wípé ntí ìran tiyín bá ń ṣe kò tẹ́ yín lọ́rùn, ntí ìran tiyín bá ń ṣe, tí ìran tiyín dáwọ́lé ní nǹkan lóye, nǹkan lálùbáríkà, àfi kẹ́yìn ó takò ó. Ẹ wo, torí owó ni o. Ẹ wo tó gbé jáde, gbogbo ọgbọ́n tó ń dákun wọn sá mọ̀ ọ́n lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n mọ̀ ọ́ wá jẹ́ kí wọ́n mọ̀ ọ́ sí ń tọ́ da ni. Ẹ̀rí báyìí, ẹ̀rí pàṣẹ rí ń tú báyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹni tó sọ̀rọ̀ náà ipe ọmọ àlè ni, ipe kò rí bàbá rere bí, so ipe òun gan náà ń dẹ ẹ̀sìn rú, ipe ẹni tí ń dẹ̀sìn rú, so tí ń fi ẹ̀sìn tí fi ń ṣe mọ̀dàrú, tí ń sọ pé ẹnìkan ń dẹ̀sìn rú. Àwa fẹ́ wá gbé yẹ̀wò nínú èyí aláìmọ̀kan tí ò dá kan mà so.
Ẹ jẹ́ ká ṣe àkíyèsí àríyẹ dáadáa. Ó ní bàbá Jackman, àfa Jackman, wípé wọ́n ní ọmọ àlè ni wọ́n ló ń dẹ̀sìn rú. Ṣé wọ́n dẹ̀sìn rú àbí ó dẹ̀sìn rú? Ṣé ìlú rẹ̀ tòrò? Ṣé Ìsìláàmù ìlú rẹ̀ tòrò? Ìwọ gan dáhùn rẹ̀. Ntẹ́ ẹ ti mọ̀ pé tó ń ṣẹlẹ̀ ni ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yìn sí òun pẹ̀lú ọba ìlú rẹ̀, wọ́n jọ ń ta kàngbọ̀n ni. Òun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ìlú rẹ̀, wọ́n jọ ń ta kàngbọ̀n ni. Ẹ rí i pé mo sọ̀rọ̀ débi ẹ ọjọ́ máa lè, ọjọ́ máa lè ìdílé tó ti wá mọ́lá ń bọ̀ wá, a sì ń bọ̀ lórí yẹn. Ẹ jẹ́ ká farabalẹ̀. Nísìnyí ìwọ fẹ́ púrúfù wípé ẹni wọ́n pẹ́ nìkan ló máa lè, kì í sọ máa lè. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí yóò jáde lẹ́nu rẹ̀.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ta lẹ́ni tá a lè wò yí pé ṣé ọmọ àlè ni àbí kì í ṣọmọ àlè? Ẹ̀mọ́ ní ìsìn àṣọ pé ẹnìkan kan náà méjì jọmọ àlè. Oye, tá a bá tiẹ̀ fẹ́ pé ẹnìkan ní ọmọ àlè nínú àwọn méjèèjì, oye, that is nínú Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí èyí Jackman sọ pé ọmọ àlè ni bí ò tiẹ̀ dákọ wọn, so àti èyí Habibu tí Jackman tó jáde tí fi ń pe Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ọmọ àlè, tá a bá tiẹ̀ fẹ́ pé ẹnìkan ní ọmọ àlè náà méjì, ta lẹni tá a bá gbé bẹ́ẹ̀?
Tọ́ àárín yẹn wá gbà kíyèsí dáadáa. Ẹ rí wípé Lèmọ́mù Ògbómọ̀ṣọ́ gangan, òun gangan ọ̀kọ̀ọ̀kọ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ dámọ́ wọn, ara tiẹ̀ ló sì balẹ̀. Ẹ rí pé bí wọ́n fa ọ̀rọ̀ dé lù wọn nílùú Ògbómọ̀ṣọ́, bí wọ́n fa ọ̀rọ̀ dé, ẹ rí wípé nílùú Ògbómọ̀ṣọ́, wàhálà lọ fi bíbí rẹ hàn, lọ fi bíbí rẹ hàn, lọ fi bíbí rẹ hàn. Ẹ rí i pé nílùú Ògbómọ̀ṣọ́ ó ti di swata yẹn. Lèmọ́mù ọjà gbó òun wípé ilé Ayílára lòun ti wá, kórìjìnà ọmọ ọkọ bíbí ilé Ayílára ń lòun. Àwọn mọ̀lẹ́bí ní rárá o, pé àwọn ọmọ rí pé kì í sọmọ nulẹ̀ àwọn, wọ́n ń fàmọ́ra lódì sẹ́yìn. Òun dòǹdò wípé sàtífíkẹ́tì ń bẹ lọ́wọ́ òun, citizenship ń bẹ lọ́wọ́ òun, ìwà ń bẹ lọ́wọ́ òun, ẹ̀yìn ń bẹ lọ́wọ́ òun, pọ́ òríjínà ọmọ inú ilé ń lòun. Àwọn mọ̀lẹ́bí sì yarí páwọn ọmọ rí, kó wá fi bàbá rẹ̀ hàn, kó fi bàbá bàbá rẹ̀ hàn, bàbá tó bí bàbá bàbá rẹ̀ kó fi hàn nínú mọ̀lẹ́bí. Òní ẹ̀ sì ń fà lọ́wọ́ dòní yìí tí ò lè yọjú sílé. Ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ ń sìn yìí ẹ̀ yẹ́liyẹ́li. Bàbá tí ń wá owó lórí íńtánẹ́ẹ̀tì pé owó lòun ń wá, àṣìṣe àwọn àfààní ń wá káàkiri. Ó ti tún kó kan mọ́ kó gbóngbó bá Lèmọ́mù Tọ́líà. Lèmọ́mù Tọ́líà náà sì dá mọ́ wọn. Ẹ̀ rí i pé gbogbo wáàsí tiẹ̀ náà bí ipa ńlẹ̀ ni, bí ipa fi fa wàhálà pẹ̀lú àwọn kan. Ẹ̀ dẹ̀ rí wípé ó hàn gedegbe. Ibo ni wọ́n ń bá ẹ̀sìn Islam yìí lọ? Ibo ni wọ́n ń bẹ́sìn Islam lọ? Kí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sẹ́sìn Islam gangan? Pàápàá jùlọ, ẹ wo àáfàá Gumi tí ń da orílẹ̀-èdè yìí rú, tẹ́pọ̀ lọ́gá àwọn bandits, lọ́gá àwọn Boko Haram. Ẹ rí para wọn yìí náà lọ́lọ́ gbé wá sílùú Ìbàdàn, tẹni à ń fọ̀rọ̀ wá lẹ́nu wò fún díkà àbí kejì ọ̀rọ̀ kí wọ́n fi ń wá lẹ́nu wò, kí wọ́n fẹ́ mọ̀ nípa Gumi tí wọ́n ti mọ̀. Kí ni tó sókùn sí wọn nípa àáfàá Gumi tí ó hàn sí gbogbo ayé? Ẹni tí wọ́n ló lọ Saudi Arabia láti lọ jọ́sìn, táwọn Saudi kọ̀ wípé rárá, kó má wá sílùú àwọn.
Àwọn ò ní ìdìrẹ, àwọn ọ̀fẹ́ kọ́ wá jọ́sìn. Ọlọ́run ló lọ sìn o. Ẹ rí i pé àwọn Saudi lé, tó bá jẹ́ pé lórílẹ̀‐èdè yìí wọ́n ti lé ẹnìkan padà, kọ̀ǹpilẹ̀ ọmọ wáyé pé tọ́jẹ́ pọ́lọ́ ń lọ́wọ́ sìn àwọn tó lẹ́sìn gangan nu wọ́n léegun omi pa àwọn ọ̀fẹ́. Àwọn Ìsìláàmù ilẹ̀ Yorùbá, àwọn apá kan, àwọn gbà á pé èèyàn gidi nìyẹn, rere ni. Wọ́n gbé wálẹ̀ Yorùbá, wọ́n fún un láàyè kó sọ̀rọ̀. Wọ́n ló ń súnà nẹ́bì ní ìwà dáadáa pé bàbá rẹ̀ náà ti jà fún orílẹ̀-èdè yìí. Ẹ wo ọ̀rọ̀ tí wọ́n ń gbé wa lọ, ẹ wo bí wọ́n ń gbé wa lọ o. Làáfi ń gbàdúrà pé kọ́lọ̀ ń kọ́ là wá nílẹ̀ Yorùbá, kọ́lọ̀ ń kọ́ sọ wa, kọ́ dáàbò rẹ̀ bò wá. Ibi táwọn eléyìí ń gbé wa lọ kì í ṣe ibi tọ́mọ wọn. Ibi tí wọ́n ń gbẹ́sìn Islam lẹ̀ Yorùbá lọ kì í ṣe ibi kékeré o. Oko ìparun gbà ni wọ́n ń gbé lọ. Kì í wá sí Islam lẹ̀ Yorùbá nìkan. Àwọn eléyìí dúró ń do wípé kí wọ́n kógun ja ilẹ̀ Yorùbá ni, kí wọ́n kógun ja ilẹ̀ Yorùbá. Gbogbo ọgbọ́n tẹ́lẹ̀ nípa àwọn àríwá, gbogbo ọgbọ́n tí wọ́n ń dá ni pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ilẹ̀ Yorùbá gangan wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ sọ ọ́ dilẹ̀ wọn, wọ́n máa pàṣẹ lórí ilẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n máa fọba jẹ, àwọn ni wọ́n máa jọba lé wa lórí, àwọn ni wọ́n máa ṣe wá sẹ́yìn lé wa lórí. Tí wọ́n ń wá gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe fún àwọn Haúsá lókè Ọ̀yà bá ṣe ń gbọ́. Wọ́n ní mẹ́sẹ̀ ṣe fún wọn lókè Ọ̀yà nu o. Gbogbo ọba òkè Ọ̀yà ni ẹni ẹlẹ́kùn ń bẹ̀. Ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn là ń ṣe. Àwọn ni wọ́n á jo lórí. Wọn láwọn Haúsá náà ti lajú ń sìn, wọ́n ti yarí mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní ẹ ti ń fà sọ́tún, wọ́n ń fà sósì mẹ́rin sí pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ gbọ́ fún wọn mọ́. Ẹ̀wà rí yẹn. So tí wọ́n á ṣe lókè Ọ̀yà tí wọ́n rí ṣe ní àwọn Yorùbá tọ́jú àfa mùsùlùmí yìí ni wọ́n ń gbìyànjú kó ṣẹlẹ̀ ń bì náà, ni wọ́n ń gbìyànjú kó ṣẹlẹ̀ tó láwọn jẹ́jẹ́ wọ́n jókòó lókè Ọ̀yà. Àwọn ni wọ́n ń lọ bá wọn lókè Ọ̀yà. Àwọn ni wọ́n lọ ìfáàtì wọn wá bí o. Àwọn ni wọ́n ń lọ bá wọn tó láwọn ò yọjú síbí, wọn ò yọjú síbí. Ṣùgbọ́n kó lè rọrùn fúnra yóò fún àwọn tó gbẹ́sìn wáyìí kó lè rí wa kó lẹ́rú ńlá àwọn mufti ìlú Ìwó gúrùpù gbogbo tiwọn làwọn fi ń lọ bá wọn lókè Ọ̀yà pé tí kì í bá ti pa àwọn bá gbé Ìsìláàmù ilẹ̀ Yorùbá sí abẹ́ Ìsìláàmù tòkè Ọ̀yà, páwọn ò lè rọ́nà lọ, páwọn ò lè rẹ́sìn Ìsìláàmù ṣe. Àwọn náà sì takú àwọn làwọn mọ Ìsìláàmù jù, àwọn làwọn mọ àlùkùránì jù, àwọn làwọn máa dín tìjú. Ẹ̀rí pé àwọn ni wọ́n ń dalẹ̀ Yorùbá yìí rú, àwọn ni wọn ò fún wa nísinmi, àwọn ni wọn ò fẹ́ sí Ìsìláàmù gangan nísinmi. Ìsìláàmù gan lálàáfíà nílẹ̀ Yorùbá yìí. Àtakò, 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 gbogbo ìjà ni wọ́n ń sọdà tí ara wọn fún kálukú pé ogun ni wọ́n fẹ́ sáfẹ́ kó ṣẹlẹ̀, wọ́n fẹ́ kó ogun ó ṣẹlẹ̀. Àníyàn wọn gan ni ọ̀wá yá wa. Tọ́lá àwọn tẹ̀ ń lọ pè wá ń sìn yìí, gbógun bá ṣẹlẹ̀, wọn ò lè fi í jo lórí kankan, wọn ò lè fi í jo lórí o, wọn ò lè fi í jẹ kankan, kò sí èrè kankan tẹ́ fẹ́ lọ́dọ̀ wọn. Lẹ́yìn kún ọ padà yanjú yín di ẹndì, wọ́n yanjú yín ni, wọ́n yanjú yín ni. Ẹ wá fẹ́ ṣe wípé ìṣe pé ẹ̀ sínú olórí ẹ lè darapọ̀ mọ́ ìjọ rọ́bítọ̀, ẹ sáfẹ́ kí ilẹ̀ Yorùbá dàrú, kí àwọn èdè míì ọgbàlẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, kún kó wa sínú wàhálà, kún kó wa sínú fìtínà. So àníyàn yín ó ti yó ń kálukú. Àníyàn pé àwọn tí ò ṣe mùsùlùmí ga, àníyàn yín yé wọn. Àwọn oníṣẹ̀ṣe, àníyàn yín yé wọn. Àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, àníyàn yín yé wọn. Kọ́dà àwọn tó jẹ́ oníṣẹ́, àwọn tí wọ́n sọ pé wọn ò lẹ́sìn, wọn ò lẹ́sìn, mi ò pé wọ́n wà Nàìjíríà, wọn láwọn kan wà tí ò lẹ́sìn gan, ó yé òǹkálukú wípé oko parun ilẹ̀ ń gbéràn Yorùbá lọ. Oko parun ni ẹ fẹ́ gbé wa léràn mí lọ́wọ́, ẹ fẹ́ ba ilẹ̀ Yorùbá yìí jẹ́. Dẹ́ alukuran tẹ̀lé gbé dání yìí gangan, ẹ mọ̀ túmọ̀ rẹ̀ dáadáa. Gbogbo ń tẹ̀ ń ja yẹn lé lórí, wọn ò kéde dá, wọn ò kétọ̀ ń dá, wọn tún ń là ayé yín wípé bẹ́yìn ṣe ń ro nǹkan lórí. Ẹ lọ farabalẹ̀ kẹ lọ tún tírà wò, ẹ farabalẹ̀ kẹ lọ tún wí àdìtìkà ni wọ́n ń ṣàlàyé fún ẹ. Rẹ̀ rí pé ìgbà tẹ́ bá padà pẹ́ rí pọ́ ráìtì tán, ẹ̀ tún nílé jáde kẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Mùdírù yìí wá rógo lọ́wọ́ yìí, mùdírù lẹ́ fi ń tajà ìwọ̀n 14 million. Ó nìkan làlùmọ́ngìrì lórí íńtánẹ́ẹ̀tì báyìí láàrin àwọn mùsùlùmí, ó nìkan ní tọrọ bára káyé ó lè wò ó ló fi mú mùdírù ń tọ́píìkì. Mùdírù yìí náà ní ṣá, mùdírù yìí náà ní bó jí lóru, mùdírù ní bó jí láàárọ̀, mùdírù ní gbogbo ọ̀nà, mùdírù yìí ní ń pariwo. Kọ́sáfìmọ́ tí ó ti yó ń kálukú, owó lòún wá. Ìyálàyà ẹ̀sìn ẹ̀sìn ilẹ̀ Yorùbá yìí, ẹ̀sìn ìyálàyà ẹ̀sìn o.
Tọ́lá máa gbé àwọn àfáà tó ní làákàyè, tó lọ́pọlọ, tó nímọ̀, tó máa bá yín wí. Ẹ lè rọ́wọ́ mú, ẹ lè rọ́nà lọ. Gbogbo ìwà burúkú, gbogbo ète yín, gbogbo ìwà rándanrandan tí ẹ kó sínú láti fi jẹ́ wípé ẹ fi ń jọ, ẹ fi ń rú àwọn èèyàn lójú, ó ti hàn sí gbogbo wa. Àwọn tí ó jẹ́ mùsùlùmí gan ti hàn sí wọn, àwọn ẹlẹ́sìn kejì ó ti hàn sí wọn, àwọn tá a jẹ́ mùsùlùmí gan ti hàn sí wa wípé arúmọjẹ nìyín, jíjẹ mímu lẹ̀ ń wá. Ntẹ́ ẹ fẹ́ jẹ, ntẹ́ ẹ fẹ́ mu, ntẹ́ ẹ fẹ́ jẹ́nu ayé lẹ̀ ń wá. Bẹ́ẹ̀ bá wa wọ, ẹ má bẹ̀sìn Ìsìlámù jẹ́, ẹ má bà ẹ̀sìn Ìsìlámù jẹ́, ẹ má bà àwọn àáfàá jẹ́. Ẹ̀yin ò lè rí wàásì tí yín dá ṣe pé kẹ́ ẹ mú tọ́pìkì kan, kẹ́ ẹ yànnàná rẹ̀, kẹ́ ẹ fi ṣe wàásì fún wa ká gbádùn yín, àbí kẹ́ ẹ máa sọ àṣìṣe, àṣìṣe mùdírù, àṣìṣe mùdírù. Ṣé mùdírù nìkan làáfàá ni? Ṣé mùdírù nìkan làáfàá ni? Á Ọlọ́run pọ́n bàbá yìí lé gan-an. Ẹ àwọn náà fẹ́ táàpù lára bàbá. Gbogbo ọgbọ́n tẹ̀ wá ń dàbò pínlẹ̀ padà fi kàn díẹ̀ ndì. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àáfàá wa olóyè aládùúgbò tí mo tún gbé wáyìí. Ẹ rí wípé wọ́n tún láàyè wọn, àwọn láàyè àwọn alákatakítí, wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ẹbí ja'ala shari'atahu atamma shara'i, òfin tó wá pé jù èyí tó fún ànábì Muhammad.
Allahu Akbar.
Ìbẹ́nu òfin èyí tí ó mẹ mójútó ẹ̀sìn, ìbẹ́nu òfin èyí tí ó mẹ mójútó àwọn muamalat, bó o láṣẹ máa ṣe, bó o ní bàbá ó ti lò pẹ̀lú ọmọ, bó o lọ́mọ ó ti lò pẹ̀lú bàbá, bó o lọ́kọ ó ti lò pẹ̀lú aya, bó o láya ó ti lò pẹ̀lú ọkọ, bó o láti lò pẹ̀lú ẹbí, bó o láti lò pẹ̀lú alásùnmọ́, bó o láti lò pẹ̀lú ará àdúgbò, bó o láti lò pẹ̀lú mùsùlùmí sí mùsùlùmí, bó o láti.
Ẹ má bínú àfa, ẹ ní sùúrù náà. Ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ lẹ́yìn. Ẹ wo ohun tí àáfọ̀ olórí rẹ̀ aládùúgbàkà, ẹ wo ohun tí wọ́n ń kà kalẹ̀ láwọn ọ̀rọ̀ tó wà ní Àlùkùránì tí ń bẹ nú àdìtì tẹ́lẹ̀ máa mú kà sí topic topic. Ẹ pé ayé ọ̀kan kan ẹ̀ lè tìrìtì ẹ̀tàn táyé parẹ́, tẹ́ máa mú jáde, tẹ́ máa fi ṣe wáàsí fáwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, tẹ́ máa fi ṣe wáàsí fáwọn tí ò jẹ́ bẹ́ẹ̀ lẹ́sìn mùsùlùmí gan, tó jẹ́ wípé wọ́n máa wọlá wáàsí yìí, àwọn wáàsí rere, wáàsí alábàákà tẹ́ ń ṣe jáde yìí, àwọn míì ọmọ ronú pàwàdà. Tọ́lá ilẹ̀ dúró dúró pẹ́sìn Christianity ọ̀dà, ẹ̀yin lẹ́dẹ̀ dúró pẹ́sìn ìṣẹ̀sí ọ̀dà, ẹnu yìí náà ló ti ń jáde, ẹni lárúkọ ẹ̀ ti ń kà sáyẹ̀ ọ̀wá yẹ kẹ́ ẹ ṣe wáàsí tó wáàsí olórí wáàsí alábàákà ilé àfáà yìí ńlá kalẹ̀ yìí. Àwọn yẹ́límà yìí wọ́n rí wáàsí gidi ṣe. Lèmọ́mù ògbómọ̀, lèmọ́mù ọjà gbó kò rí wáàsí gidi ṣe. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mufti ìlú wo wọ́n rí wáàsí gidi ṣe, àfogun ogun wàhálà kọ́sádìjà kílẹ̀ Yorùbá dàrú, kún ọ́ talẹ̀ Yorùbá, kún gbélẹ̀ Yorùbá fúnra míì. Ẹ̀rí para àwọn èyí náà ló mólúwo lọ wé láwà ní lókè ọya, owó yìí náà wọ́n ń wá kọ́lọ́nkọ́ ṣàánú wa. Ẹgbọ́n tá a fàdà bá kà sọ, ẹ wo ara àwọn nǹkan tí ń tà kalẹ̀, tí ń kà kalẹ̀ ń sìn yìí, oríṣiríṣi lékiri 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 sẹ pé wọ́n lè máa múnú àlùkò, wọ́n lè máa múnú àdìtì kí wọ́n fi ṣe wáàsí ká sì máa gbádùn rẹ̀.
Wa ja'ala shari'atahu ó ti lò pẹ̀lú aya, bó o láyé ó ti lò pẹ̀lú ọkọ, bó o láti lò pẹ̀lú ẹbí, bó o láti lò pẹ̀lú alásùnmọ́, bó o láti lò pẹ̀lú ará àdúgbò, bó o láti lò pẹ̀lú mùsùlùmí sí mùsùlùmí, bó o láti ṣe sẹ́ni tí ì ṣe mùsùlùmí.
À ń gbọ́.
Wa ja'ala shari'atahu atamma shara'i, òfin tọ́lọ́run fún ànẹ́bì yìí òun náà ló pẹ́ jù nínú gbogbo òfin tó fáwọn òjíṣẹ́. Wa ashmalaha, òfin tó sì.
Ẹ má bínú àfa, àwọn alákatakítí yẹlma yìí, lèmọ́mù ọjà gbó wọn kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ṣé àwọn ṣe wáàsí gan tó mẹ́sìn Islam tòrò? Wọn ò ṣe é, wọn ò ṣe bẹ́sìn Islam gun ó ṣe tòrò, bí wọ́n ṣe gbọ́ra wọn yé, wọn ò ṣe é. Nígbà wọn wá ń ṣe wáàsí nìtẹ́ pé Islam gan ò tòrò níbi tó kálukú wọn wà, wọ́n tún wá bá àwọn orí íńtánẹ́ẹ̀tì, wọ́n tún ń da gbogbo àgbáyé rú. Ẹ̀wọ́n wáàsí tí wọ́n ń ṣe jáde. Ọ̀nà wo wá ní Islam fẹ́ rìn ṣe yìí táàrin ara wa gan fi fẹ́ túbà, tó fẹ́ tòrò, tó fẹ́ tùsẹ́? Ẹ̀rí páàrin yẹn àfa àgbò tòrò báyìí. Àwa tá a jẹ́ àfa àgán báyìí sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn èbú là ń bú wọn, ìpìlà ń gbé ọ̀pọ̀lọpọ̀ sẹ́nu wọn, torí pé ńgbà bá tù wọ́n tù wọ́n tá a rọ̀ wọ́n rọ̀ wọ́n tẹ́ pé wọ́n sá máa gidi ni iná là fi wo náà àní máa wò wọ́n rà sí ní farabalẹ̀ fún wọn kí wọ́n talẹ̀ Yorùbá.
Àní wò wọ́n ràn kí wọ́n máa kó àwọn bàbá wọn síta, kí wọ́n máa fi wọ́n sẹ̀fẹ̀, kí wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ torí pé wọ́n wá 14 million, wọ́n ń wá owó. Ẹ́ àní máa wò wọ́n ràn o. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Òun ló kó gbogbo nǹkan hàn tó jẹ́ pé kò síhun tẹ́ ń wá tẹ̀ ní bá náà Al-Qur'an. Al-Qur'an náà fi sọ fún wa bá délé isti'adha. Bismillahir rahmanir rahim. Walaw anna Qur'anan suyirat bihi al-jibal aw qutti'at bihi al-ard aw kullima bihi al-mawta bal lillahi al-amru jami'a. Ọlọ́ni ẹ̀jẹ̀ sọ fún yìí o, walaw anna Qur'anan, bẹ́ẹ̀ bá mú wóró kan nínú tá a máa ké, torí kí ni tí ń jẹ́ Al-Qur'an, waznu fa'lan ni, ohun tó jẹ́ pé à ń ṣe láṣetúnṣe Qur'an, à ń kà á lákàtúnkà, kò síbí làákà ìtìlẹ̀ mú tó ọmọ bá Qur'an wájú ni. Tó o bá tú àyà bá kan lé ní ibi tí làákà yìí rẹ̀ dàgbà mọ́ ni, tó bá fi dọ̀la, tó bá fi dọ̀sẹ̀ tí ń bọ̀, tó bá fi dọ̀sù tí ń bọ̀, tó bá fi dọ̀dún tí ń bọ̀, bí làákà.
Ẹ má bínú, àfẹ́ ní sùúrù. Etí ọpọlọ mùdírù ń dà wọ́n rú sí nìyẹn o. Bàbá mùdírù ní ọpọlọ, wọn ní làákàyè. Ọlọ́run fún bàbá yẹn nímọ̀. Yá ẹ wo bí bàbá yẹn ṣe ń ṣe wáàsí. Wọ́n ní bọ́pọlọ èèyàn bá ṣe kún sí, bí làákàyè èèyàn bá ṣe kún sí, bí èèyàn bá ṣe nífarabalẹ̀ sí lórí àlùkùrán, bí èèyàn bá ṣe ń dàgbà nùmà, tí ń dàgbà nù làákàyè, tí ń dàgbà nù ọpọlọ, tí ń dàgbà nínú farabalẹ̀, tí ń dàgbà nídàgbà kọ́ máa pàwọn èèyàn lẹ́rìí wípé àlùkùránì ọmọ yé sí ni. Yàtọ̀ fáwọn tó gbé àlùkùránì tí fi ń ba àárín Ìsìláàmù jẹ́, yàtọ̀ fáwọn tó gbé àlùkùránì tí fi ń dalẹ̀ Yorùbá rú, yàtọ̀ fáwọn tó gbé àlùkùránì bí gbàtẹ́ pé wọ́n ti bẹ̀ wọ́n lọ́wọ́ wípé àfikún wọn sáwà dalẹ̀ Yorùbá yìí rú, kó má jẹ́ ká tó, ká má jẹ́ kọ́rọ̀ owó túbà kó tùsẹ́. Ẹ̀rí wípé ó ti hàn láàrin wọn, ó ti hàn, ó ti hàn gbangba gbangba, ó ti hàn láàrin wọn. Ẹ dẹ̀ rí wípé wọn ò ní rọ́nà lọ pẹ̀lú ògo t'Ọlọ́run Ọba. Gbogbo àníyàn wọn láti talẹ̀ Yorùbá, wọn ò ní rọ́nà lọ. Ẹ jẹ́ ká tún gbọ́ wá sí síwájú, ẹ jẹ́ á gbọ́.
Wájú ni tó o bá tú àyà bá kan lé ní ibi tí làákàyè rẹ̀ dàgbà mọ́ ni, tó bá fi dọ̀la, tó bá fi dọ̀sẹ̀ tí ń bọ̀, tó bá fi dọ̀sù tí ń bọ̀, tó bá fi dọ̀dún tí ń bọ̀, bí làákàyè rẹ̀ bá ṣe dàgbà sí lọ́sẹ̀ máa tú Al-Qur'an.
Alahaba.
Ọlọ́run wa ní walaw anna Qur'an, bó jẹ́ àyà kan péré, bó jẹ́ kẹ́límẹ̀ kan péré, bó jẹ́ súrà kan péré lẹ́mú náà Qur'an. Walaw anna Qur'an, bó jẹ́ ẹ̀kan lẹ́mú nínú Al-Qur'an, suyirat bihi al-jibal, tẹ́ bá fi ní kí òkè kó sídìí lẹ́ẹ̀kan náà yóò sídìí. Aw qutti'at bihi al-ard, bẹ́ẹ̀ bá fi dá ilẹ̀ sí méjì yóò dá. Aw kullima bihi al-mawta, bẹ́ẹ̀ bá fi gbọ́ òkú sọ̀rọ̀ yóò gbọ́. Bal lillahi al-amru jami'a, Ọlọ́run ní ṣègbè mi ni mo ní gbogbo àṣẹ lọ́dọ̀. Wa ashmalaha, ibi tá a ti lọ náà nù ni wípé ohun tí ń bẹ nínú òfin Al-Qur'ani ni òun ló kó gbogbo nǹkan hàn. Wa ummatahu khayrul umam, yìí tọ́lọ̀ tó wá ṣe lóore òun náà ni wípé ìjọ adé Muhammad yìí tí í ṣe ìjọ ìsìláàmù yìí, òun náà ni ìjọ tó ṣe ń gbé olóore ju gbogbo ìjọ lọ.
Sallallahu alaihi wasallam.
Wa adhara dinahu ala dini kullihi, àwọn ṣe ìsìláàmù yìí, òun ní ẹ̀sìn tá a wá fi lékè gbogbo ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tó ti wá lọ́dọ̀ àwọn Yahudi ni, lọ́dọ̀ àwọn Nasara ni, a ní ìsìláàmù yìí náà ni ó lékè, òun náà lẹ̀sìn tí ó borí gbogbo ẹ̀. Ma ayyadahu bil mu'jizati allati min a'zamiha tilka al-ayatu al-kubra allati farraqa Allahu biha bayna al-haqqi wal-iman. Kí ni nǹkan náà? Àwọn ará Nábì ṣe ayyadahu bil mu'jizat, pẹ̀lú àwọn ohun àmì. Kí ni o ti ń jẹ́ mu'jiza? Òun náà ni o ti ń jẹ́ i'jaz, ohun tá a fi ń káni lágara tẹ́nìkan ò lè múrú ẹ̀ wá. Ànábì wa Musa alayhi salatu wa salam, kí ni ọ̀pá, kí ló fi jẹ́ mu'jiza lásìkò tiẹ̀? Òun náà ni wípé àsìkò rẹ̀ àwọn onídán wọ́n pọ̀ nílẹ̀ Mọ́sárì, nílẹ̀ Egypt. Bí wọ́n ti wá pọ̀ yìí, eléyìí lè sọ nǹkan dejò, eléyìí lè sọ nǹkan di kìnìún, eléyìí lè sọ nǹkan dẹkùn, eléyìí lè wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Ànábì Musa wá dé pẹ̀lú àṣẹ Ọlọ́run pé idhhab ila Fir'aun innahu tagha. Tọ́ọ̀gì lélẹ́yìí, onípàlẹ́ aláìmoore ni, ìwọ Musa lọ sọ́dọ̀ ẹ̀.
Ọdọọdọ rẹ̀ dé, Ọlọ́run rán mi sí ọ ní ìwọ Musa. Ṣé kìí ṣe inú ilé ìnáyìí láti tọ́ ọ? Ìwọ sáǹsà ó ti wá lọ, ó lọ kọ́ dẹ́. Òun sọ fún wa yìí pé Ọlọ́run kan rán ọ sí wa. Kí ni dọ́là fi rán? Ó bá ju ọ̀pá lẹ̀ ló bá dejò. Musa ọ̀pá òun làwọn àìmọye àwọn èèyàn tí wọ́n ṣe rú eléyìí mọ́sàmì. Ṣé ẹ mọ̀ wípé àsìkò nì tí ìbá ṣe kó ní dán ni wọ́n, ohun tóun náà jù ú lẹ̀ wọn ò ní jọ wọ́n lójú. Ohun tó jẹ́ ìjáàzù ní pé eléyìí lè pidán, eléyìí lè pidán, eléyìí lè pidán, kí wọ́n wá ṣe tiẹ̀ kó ju tiwọn lọ kọ́ mẹ́lẹ̀ múdú ẹ̀ wá ní jẹ́ ìjáàzù. Rárá rárá, eléyìí tó ṣe èyí eré ọmọdé ni ló bá ránṣẹ́ pé àwọn onídán nínú ìlú, gbogbo wọn bá dé, eléyìí dé yóò ju tiẹ̀ lẹ̀ yóò di kìnìún, torí pé kìnìún tún ju ejò lọ. Yóò eléyìí ju tiẹ̀ lẹ̀ yóò dẹrin, eléyìí ju tiẹ̀ lẹ̀ yóò di gbá, eléyìí ju tiẹ̀ lẹ̀ yóò dà o. Anabi Musa bá fẹ́ bẹ̀rù, ọlọ́ba nílẹ̀ kẹ́kọ̀ọ́ mẹ́tò bẹ́ẹ̀ innaka antal a'la tí bá a lọ rẹ̀ ṣe àti tẹ́lẹ̀ dì ọ́, èyí tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́n ló ga ju gbogbo wọn lọ. Ó yá ju ọ̀pá náà lẹ̀, yóò ju ọ̀pá lẹ̀ dé, ejò bá bẹ̀rẹ̀ sí ní gbé kìnìún mi, ó bẹ̀rẹ̀ sí ní gbé erin mi, ó bẹ̀rẹ̀ sí ní gbé ẹkùn mi, ó bẹ̀rẹ̀ sí ní gbé kòkò mi. Gbogbo wọn bá ju wọn lẹ̀ pé eléyìí ẹ̀sìn dán Ọlọ́run rẹ̀ ṣe lóòótọ́. Ọ̀rọ̀ jíjà nù rè. Ìsá alayhi salatu wa salam. Ànábì Ìsá èyí tá a fọ́hùn náà ni wípé ẹ̀tẹ̀ ló pọ̀ lásìkò tiẹ̀. Bó bá ti wá kí ní jẹ́ al-Masih, ẹni tí ń fọwọ́ pa nǹkan rẹ̀. Bá ti fọwọ́ lébi tẹ́tẹ̀ wà ní gbogbo ẹ̀tẹ̀ ni yóò sì lọ lẹ́ẹ̀kan náà. Ṣé ẹ mọ̀ pé tí ò bá sẹ́tẹ̀ kò síbi tí mùjísà tá a fún ni tó ti fẹ́ ṣiṣẹ́ ni mùjísà gbogbo àwọn ànẹ́bí Ọlọ́run tó kù fi jẹ́ síyà màtíríà ni. Àmọ́ èyí tọ́lọ́run fún ànẹ́bí sallallahu alaihi wasallam kò sí ìgbà tí mùjísà ànẹ́bí ò ní ṣiṣẹ́. Ọ̀pá Musa ò lè ṣiṣẹ́ mọ́ báyìí, ó ti lọ, ó ti bá a lọ. Àti rí sáńṣe kò lè ṣiṣẹ́ mọ́, ó ti lọ, ó ti bá a lọ. Àmọ́ kí ló dé tà nẹ́bí ti lọ láì mọ iye thousands ọdún? Jísà rẹ̀ ní Al-Qur'an. Bọ́ọ̀rọ̀ ẹni bá dàrú wọn ni ẹ kí Al-Qur'an. Béèyàn wọ́n ọmọ tí ò rí wọn ni ẹ kí Al-Qur'an. Béèyàn nílò owó tí ò rí wọn ni ẹ kí Al-Qur'an. Béèyàn dààmú tó fẹ́ fàkànbalẹ̀ wọn ni ẹ kí Al-Qur'an. Al-Qur'an ṣe ní walaw anna Qur'anan suyirat bihi al-jibal aw qutti'at bihi al-ard aw kullima bihi al-mawta bal lillahi al-amru jami'a. Kama ayyadahu bil mu'jizat. Ọlọ́ni àwọn ará ṣe pẹ̀lú àwọn mu'jiza yìí allati min a'zamiha tilka al-ayatu al-kubra allati farraqa Allahu biha bayna al-haqqi wal-iman. Mu'jiza tá a fún yìí.
Ẹ̀yin náà gbọ́ wáàsí tá a fọ́ olórí rẹ̀ alálùbáríkà èèyàn yìí ń ṣe. Àwọn yẹ́lmà lèmọ́mù ọjà gbó wọn kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ mufti ìlú wo ẹ̀ lè gbọ́ wàásù alálùbáríkà lẹ́nu àfogun àfi wàhálà àfi fìtínà. Ẹ̀ lè gbọ́ wàásù alálùbáríkà gidi. Gbèyàn bá wá ṣe wàásù tí gbogbo òlú bá ń ṣépè tí wọ́n ń bú u, tí gbogbo òlú ń ṣépè lórí wàásù tó bá ṣe. Ẹ̀rí gbogbo bẹ́ẹ̀ ń sìn a ti wá gẹ́ẹ̀tì wípé owó ni gbogbo wọn ń lé lórí íńtánẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ẹ̀sìn Islam tí wọ́n ń bàjẹ́ yìí gangan, àwọn tíra ànábì àbá ń pè àdìtì ànábì pẹ̀lú àlùkùránì tí wọ́n ń tú yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n ń pọ̀ sódì yìí wọ́n ń kọ́ sáwọn ẹlẹ́sìn kejì tí wọ́n bá tún gbà mọ́sìn tí wọ́n ń fèsì wọn ságbára wọn ká sí agbára wọn ká. Ẹ̀nà ìwò wáàsí tí wọ́n ń ṣe, ta ló fẹ́ gbọ́rú wáàsí yìí sì tara rẹ̀ ò ní balẹ̀? Ta ló fẹ́ gbọ́rú wáàsí torí rẹ̀ ò ní pé tí ò ní mọ tí ń ṣe? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Òun làmì tó tóbi. Tóbi yìí á máa fi ṣòpinya láàrin ẹni tó gbà lódodo, olóhùn gbà ní ọ̀rọ̀ ahọ́n ni wal iman, àtẹni tí gbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́ lóòótọ́. Mo gbà ọ̀tọ̀ ni ohun tó ń sọ ipò gbà ní wípé mo gbà lódodo, ṣé ohun tí ń bẹ́nu ọkàn rẹ̀ ń ṣe déédéé ohun tí ó sọ?
Allahu Akbar.
Wa fi rihlati al-Isra wal-Mi'raj. Gbogbo yìí táwọn wí fúnra wa, èyí ṣe tá a fi gbogbo eléyìí tẹ́lẹ̀ rẹ̀, òun náà ni wípé èní táwọn bẹ́ẹ̀ yìí ṣe déédéé 27 Rajab nínú Islam. Ọjọ́ àmì tó jẹ́ náà ni ọjọ́ al-Isra wal-Mi'raj. Kí ni Isra? Òun ní ìrìn tá a rìn lórílẹ̀. Kí ni Mi'raj? Ìrìn tá a gbé rìn nínú sánmà. Lọ́lọ́run fi sọ ní sura al-Qur'an nínú suratul Isra ní bismillahir rahmanir rahim, subhanalladhi asra bi'abdihi laylan min al-masjid al-haram ila al-masjid al-aqsa alladhi barakna. Tí ó sọ wa fi rihlati al-Isra wal-Mi'raj. Gbogbo yìí táwọn wí fúnra wa, èyí ṣe tá a fi gbogbo eléyìí tẹ́lẹ̀ rẹ̀, òun náà ni wípé èní táwọn bẹ́ẹ̀ yìí ṣe déédéé 27 Rajab nínú Islam. Ọjọ́ àmì tó jẹ́ náà ni ọjọ́ al-Isra wal-Mi'raj. Kí ni Isra? Òun ní ìrìn tá a rìn lórílẹ̀. Kí ni Mi'raj? Ìrìn tá a gbé rìn nínú sánmà. Lọ́lọ́run fi sọ ní sura al-Qur'an nínú suratul Isra ní bismillahir rahmanir rahim, subhanalladhi asra bi'abdihi laylan min al-masjid al-haram ila al-masjid al-aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina innahu huwa as-sami'ul basir. Sadaqa Allahu al-azim. Ọlọ́run ní subhanalladhi asra bi'abdihi laylan. Ọlọ́run ní mímọ́ ọba tó ṣe wípé asra bi'abdihi laylan, ó mú ẹrú rẹ̀ rìnrìn ilẹ̀ nì lóru kan, min al-masjid al-haram ila al-masjid al-aqsa, láti masjid al-haram tí ń ṣe Mẹ́kà haramu ni lọ sí Kudus tí ń ṣe Jerusalem. Ọlọ́run ní amúrinrin ni lóru kan, alladhi barakna hawlahu. Kudus yìí làwọn Ọlọ́run bá fi àlùbáríkà wa fi rọ kiri káàrẹ̀, linuriyahu min ayatina. Ọlọ́run ní a fẹ́ fi àwọn ohun tó jẹ́ ohun àmì àwọn Ọlọ́run, a fẹ́ fi wọn ànábì wa Muhammad o.
Sallallahu alaihi wasallam.
Innahu huwa as-sami'ul basir. Ọlọ́run nítorí èmi lọ́ba tí mo gbọ́, èmi sì lọ́ba tí mo rí. Wa qala aidan, Ọlọ́run ò dákẹ́. Ọlọ́run tún sọ ní Suratul Najm, Ọlọ́run ní afatumarunahu ala ma yara. Ọlọ́run ní kí ẹ fẹ́ máa bá a jiyàn ni.
Ẹ má jẹ́ parọ́ fún yín, ẹjọ́ ń bẹ lọ́rùn. Àwọn àríyàwó kó ti yá báyìí torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe wàásù nísìn àṣejù wọ̀ tó yẹ pé nọ́mbà àwọn tó lọ́hùn sọ tànàbí sọ, tó bá jẹ́ pé báwọn yẹn ṣe ń sọ yìí ni Ọlọ́run àtànàbí gangan bá gbé wá ni, àwọn èèyàn padà dúró pé ẹ wà lẹ́yìn ikú sáré rọ́kẹ́ ẹsẹ̀ tẹ́sẹ̀ o. Tẹ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó sú àwọn èèyàn láti gbọ́ pẹ̀lú ilé kókó yín.
Ẹ̀ ń gbọ́.
Tẹ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ẹ̀sìn Ọlọ́run ó sú àwọn èèyàn láti ṣe pẹ̀lú ilé kókó yín. Tí ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ìmọ̀ dúdú ẹ̀ ń fi ń ṣe ìkéde ìgbàlà lẹ́ ń pè é bọ̀ tí ọ̀nà tẹ́jú ẹ báwọn èèyàn yìí lé ọ̀pọ̀. Ọ̀kọ̀ọ̀kan là á sì kọ́ ni Yorùbá wí. Ẹ fún àwọn èèyàn nípele ìpele, ẹ fún àwọn èèyàn ní ìkèrí ìkèrí nípasẹ̀ ẹ̀sìn tí ó fi rọ̀ wọ́n lọ́rùn. Àṣejù yìí tẹ́ ẹ bẹ́ẹ̀ mú ẹ̀sìn Ọlọ́run sú àwọn èèyàn, ẹ kábàámọ̀. Ẹlòmíì ò tó a máa fọwọ́ lérí wípé tó ọba ti lè ṣẹ́ bá nàbí ṣe sọ́ báyìí báyìí jáde kúrò nínú ẹ̀sìn, kí ló dà fún ọ? Èèyàn dúró kò dúró dáadáa, ó sàn ju ẹni tí ò dúró rárá lọ.
Allahu Akbar.
Wọ́n ní wọ́n tó bá wọ ẹrù rẹ tí àṣejù bá wọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ti lé àwọn èèyàn kúrò bí ẹ̀sìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó burú.
Tọ́ ṣe ń gbọ́.
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò dáa, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó tàbùkù ànábì, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó tàbùkù ẹ̀sìn. Wọ́n lèmi ni màá là ẹ́, wọ́n wá ní ìyá àti bàbá tòun ọ̀la, ìwọ tó bẹ́ẹ̀ là mí, ìyá bàbá rẹ ọ̀la, kí ló wá bẹ́ẹ̀ là mí fún? Wọ́n ló ń sọ ọlọ́wọ́ gba owó wálẹ̀ bọ́lọ̀, Ọlọ́run sì ní kó mú un tó bá wù ní yóò wá kó mú mi kó tó mú ìyá àti bàbá ẹ̀. Ọ̀rọ̀ lọ́kàn èmi ẹ̀dá tó jẹ́ ọkàn mi kò máa bẹ̀sẹ̀ kọ́ rárá. Àwọn àlàyé kan wà, ọpọlọ ẹlòmíì ò lè gbé nígbẹ̀mí ti fẹ́ gbé kalẹ̀, ọpọlọ rẹ̀ ó tọ́ọ̀nù nísìnyí, yóò fi ẹ̀ sílẹ̀ pé ah, ọ̀run yín ẹjọ́ ń bẹ lọ́rùn. Àwọn àríran wo ọlọ́mọdé kó ti yá báyìí torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe wàásù nísìnyí àṣejù wọ̀.
Ṣé ipò aláìmọ̀kan lẹ pè máàmù nínú ìlú tí yín l'Ógbómọ̀ṣọ́ bẹ́ẹ̀? Ètò ọpọlọ ẹ̀dọ́ta tó bẹ́ẹ̀ yẹn. À ń sọ̀rọ̀ kínní, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ science, so ó ti dọ̀rọ̀ geography nìyẹn. Kínní tó o bá nímọ̀ pé wàhálà, èmi ò mọ̀ ń pa yẹn o.
Tọ́.
So tọ́líà Ògbómọ̀ṣọ́ lọ kéwù náà bá lè ṣe báyìí, ẹ kọ́ máa dójú ti Islam.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé ipò aláìmọ̀kan lẹ pè máàmù nínú ìlú tí yín l'Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀?
Ẹyẹ parabuléètì mọ́sẹ́. Babalágége náà gbà pé ẹnìkan ò ní mọ̀ tán. Wọ́n ní kí ẹ lọ mú àwíjàre yín wá.
Tọ́ ẹ gbọ́.
Tó bá ti fẹsẹ̀ múlẹ̀ ju tàwọn lọ, àwọn á juwọ́lẹ̀ fún yín. Èwo lẹ wá ń lérí ikú? Èwo lẹ
Ẹ rí i pé mo máa ń sọ̀rọ̀ yẹn lẹ́yìn tí ẹ̀ ń tẹ̀lé mi bọ̀ wá, ẹ̀ bàbá mi, màmá mi, wípé èmi ò tí ì rí fídíò Babalágége Mudiru Markaz, mi ì tí ì rí fídíò kankan táfà yìí máa ṣe wá sí pé bó ti yẹ kó rí ni ẹni tí ò bá gbà bẹ́ẹ̀ tó bàbá yóò kí n ṣe wá sí bẹ́ẹ̀. Tí bàbá bá sọ tí ìmọ̀ tiwọn lórí àlùkò àti wọn bá sọ ìmọ̀ tiwọn lórí àwọn wáàsí tí wọ́n bá ń ṣe yẹn, tí wọ́n bá sọ jáde, wọn lẹ́ni tó bá wù ní kó gbà, ẹni tó bá wù kó má gbà, wọn ò mẹ́nibọ̀dì ń túláàsì. Dẹ́n gẹ́gẹ́ bíi tí àfàwà kan ti ṣe sẹ́yìn wípé bọ́pọ̀lù èèyàn bá ṣe kún sí, tó bá ṣe nímọ̀ sí, bí èèyàn bá ṣe ń dàgbà sí nínú ìmọ̀ ìní Àlùkùránì ọmọ yé sí, ìsọwọ́síwáàsí rẹ̀ yóò mọ ìyàtọ̀, yóò mọ upgrade. But àwọn kàtàkàtà yìí ọgbà Mùdírù ní ẹ́sà face àti wá rí wípé kò ń ṣe pé Mùdírù ń ṣe mistake, kò ń ṣe pé ó ń ṣàṣìṣe kankan lọ títí. Wọ́n ń fi Mùdírù tajà ni. Kí wọ́n mẹ́nu kúrò lára Mùdírù láàrin ọdún 2, ọdún 3, káwọ́ gbígbà wọn ṣe rí. Wọ́n lè ṣe é. Àwa tá a kà kéwú gan ti mọ̀, wọ́n lè ṣe é, wọ́n lè ṣe rárá o. Kí wọ́n sá mẹ́nu bà Mùdírù kan gbé picture rẹ̀ síbẹ̀ àti topic. Tàbá wọn tẹ́ mọ̀ wípé wọ́n wà pẹ̀lú Mùdírù Markaz, kí wọ́n bá ti gbé fídíò wọn sórí igbá láti fi ṣe thumbnail, ó ti tán, wọ́n pa ayé ọjà máa tà. Kí wọ́n yọ gbogbo ẹ̀ kúrò ńbẹ̀, kí wọ́n yọ kúrò ńbẹ̀, kí wọ́n ṣe wáàsí tiwọn lásán gàbádá, kí wọ́n gbé jáde, bóyá yé máa wò ó, bóyá yóò ní wò. Wọ́n lè dá a ṣe. Yẹlíyẹlì ò lè dá a ṣe, gbogbo wọn ò lè dá a ṣe. Àṣìṣe yìí ní sàn ń wá káàkiri ní a fi ń ta ọjà tiwọn. Bọ́n táwa ń pariwo ni pé kán má ba alukuran jẹ́, kán má tu sódì, kán má ba àdìtì jẹ́, torí pé àwọn tó jẹ́ lẹ́sìn kejì gan ti ń ra àdìtì, ra gbogbo ẹ̀, táwọn náà ti ń ka báyìí, wọ́n ti ń ra alukuran, torí ibi tí ẹ̀ ń lé ilẹ̀ Yorùbá yìí lọ kò yé wa. Ẹ gbógun tàwọn àáfà ẹgbẹ́ yín, ẹ fi wọ́n lọ́kàn balẹ̀. Ẹ gbógun tàwọn Kìrìsìtẹ́nì, ẹni náà wọ́n wọ̀ pé ìwé wọn pé kò báyé mu mọ́. Ẹ gbógun tàwọn oníṣẹ̀ṣe pé àfi kẹ́ ẹ paná adébọrẹ́ bọ̀. Nísìnyí ẹ wo gbàtẹ́ ìwà tí ń bẹ lọ́wọ́ tiyín gangan, ẹ wo ìwà tẹ́yìn gangan ń wù sáwọn mùsùlùmí gan gba tí ń sí wàhálà kọ́lé dálẹ̀ nínú ẹ̀sìn Islam, wàhálà lè dákalẹ̀. Ẹ bá àwọn àfẹ́ ẹgbẹ́ yín rẹ, ẹ bá Kìrìsìtẹ́nì rẹ, ẹ bá àwọn oníṣẹ̀ṣe rẹ, gbogbo wa pátápátá ńlẹ̀ Yorùbá ilẹ̀ gbógun tì. Àwọn wà ní lajú kalẹ̀ ká máa wò yín ràn. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Tó sábà sí. Àní kò sáyè fún wàhábíyà. Mùsùlùmí ti tó wa.
Ẹ ti gbọ́.
Mùsùlùmí, ìjẹ́mọ mùsùlùmí ti tó wa. Kò sáyè fún Sálàfí. Súfì ti tó wa. Súfì ló kọ́ wa ní pé èèyàn kì í lérí ikú sọ́mọ làkejì ẹ̀. Wàhábíyà ló ń sọ pé ká máa lọ ká máa dẹ́rù kú bara wa.
Ẹ ti gbọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹnì kan ní máa wọlé díẹ̀ mú wá pé òun fẹ́ pa mí.
Tọ́.
Ṣé sí Ìsìlámù náà nìyẹn? Ṣé ohun tí wàhábíyà yín gbé dání nìyẹn pé kẹ́ máa dé kókó kó mọ́yàn? Àní ẹ̀mí máa fẹ́ ẹ̀bọ, ẹ máa fi ilẹ̀ Yorùbá lẹ̀ fún wa, ẹ máa padà.
Bẹ́ẹ̀ ni kí wọ́n fi lẹ̀ o.
Yàtọ̀ sí ní Saudi.
Bẹ́ẹ̀ ni wọ́n ti lé wọn, àwọn ò rí bẹ́ẹ̀ wọ, wọ́n ti lé wọn o, wọ́n ti lé wọn Saudi Arabia. Ǹdẹ̀ ni àwa fi ń tẹnumọ́ wípé ntọ́ wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká sọ jílẹ̀ Yorùbá o, ẹ jẹ́ ká la tiwa dáadáa o, ẹ jẹ́ kí ẹ ká gbé yẹ̀wò dáadáa, ká mọ̀ tá à ń ṣe. Àwa mùsùlùmí, ẹ̀ ń tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀ ń tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, ilẹ̀ Yorùbá wọn fẹ́ dàrú o. Ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká be wise, ẹ jẹ́ ká wise, ẹ jẹ́ ká lu làákà, ẹ jẹ́ ká lu ọgbọ́n. Ẹ̀sìn ìní wọn fẹ́ gbà wọlé. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń hàn àwọn mùsùlùmí gan lé mà, tí wọ́n hàn Kìrìsìtẹ́nì lé mà, tí wọ́n hàn oníṣẹ̀ṣe lé mà, kọ́dà àwọn tí ọ̀lẹ́sìn wọn hàn wọ́n lé mà. Sọ ẹ wá jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀ gbogbo wa pátápátá tá a jọmọ Yorùbá. Ẹ yọ ẹ jẹ́ ká yọ tẹ̀sí kó ń bẹ̀, ká fèsì àwọn ẹni yìí, ká má ta ìran wa, ká má gbélé Yorùbá ṣubú, ká má tà wá. Ẹ̀sìn ẹ̀sìn là ń ṣe, ká má kó wa sóko ẹrú, ká má kó wa sóko ẹrú látàrí ẹ̀sìn tọ́jà jẹ́ wípé owó ni wọ́n ń wá. Ó ti fojú hàn gedegbe pé owó ni wọ́n ń lé.
So owó ni wọ́n ń wá, owó ni wọ́n ń lé, ó ti hàn gédéǹgbé. Ẹ jẹ́ ká wise, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́ papọ̀, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Ẹ má jẹ́ ká fún wọn láàyè, wọn gbọ́dọ̀ lọ́nà lọ. A tó mú bọ́ wa ọ̀pọ̀ níkùn, ṣùgbọ́n wọn bá lámọ̀ sọ ẹ torí dátà a máa mú wa kéjèrè kéjèrè ni, a máa mú wọn wálẹ̀ dandan, a gbé wọn ṣùgbọ́n àbórí wọn lágbára tí tóbi tọ́ náà ọba, bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀yin tẹ̀ wá ń wo fọ́nrán bọ̀ látijọ́ tẹ̀ tí subscribe, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ kọ́ bí ara sí subscribe yẹn, mo dẹ̀ mọ̀ pé kò sí lọ́kàn yín náà ni àjọ subscribe papọ̀. Ẹ̀yin olórí alálùbáríkà tẹ̀ tí ń wo fídíò bọ̀ tipẹ́, pẹ̀lú ẹ̀yin olórí alálùbáríkà tẹ̀ pé gbà àkọ́kọ́ lélẹ̀ láti wo fọ́nrán wa, ẹ wo fọ́nrán yìí sálẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE, ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribed, yóò gbé ní sẹ́yìn SUBSCRIBED, yóò gbé ní sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn ò nílùú báyìí, aago yẹn paradà, yóò da aago 3, yóò wá tó wá látòkè wá sísàlẹ̀. Ìṣiṣẹ́ kọjọ́ wọ̀tún fóònù yín, ìṣiṣẹ́ kọjọ́ wò sí, ẹ tẹ tòkè ẹ̀ pátápátá. Wọ́n kún ní ẹ̀ dúdú mi níbi fóònù mi, wọ́n kún fún mi fóònù mi, wọ́n wá kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gangan ní kẹ́ẹ̀tẹ̀ ìtanilólobó nìyẹn. Ní kí táwọn fọ́nrán bá ti ń jáde, tí live ń jáde, táwọn gbé sọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, ń reply sí comment, ẹ̀dọ̀ yín ní ọkọ̀ máa balẹ̀ sí ọ̀fẹ́ lọ́dẹ̀ bá dé YouTube ní Jacob ọdún àkáǹtì yín wọ́ọ́rọ́wọ́ lẹ́ẹ̀ máa rí ẹ̀ ní dààmú kẹ́ tó máa rí ẹ̀yìn ẹ̀dá òwò ẹ̀rí pé bẹ́ẹ̀ náà mo sọ fún yín, bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí, kò sí tàjẹ́ ń bẹ̀, kò ná yín kọ́bọ̀ rárá, ọ̀fẹ́ lọ́ba dé. Gbogbo fídíò bá ti ń jáde, yóò máa tò tẹ̀léra wọn, tẹ́ máa bá wọn, tẹ́ máa rí wọn, tí wọ́n máa wá sọ́dọ̀ yín ni. Ilé wọn náà kò ní bàjẹ́, wọn ò ní fọgbọ́n gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wa o, torí gbogbo ọgbọ́n tí wọ́n ń dá, wọ́n ti bá wọn òkè ọ̀yà yìí múlẹ̀, wọ́n ti bá wọn múlẹ̀. Ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ gbà. Ẹ jẹ́ ká wise, àwa mùsùlùmí, ẹ jẹ́ ká wise. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ wise. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wise. Ẹ̀yin tọ́tọ́ láwọn kan àti ọ̀lẹ́sìn, ẹ jẹ́ ká wise. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́papọ̀, ẹgbẹ́sìn kó ń bẹ́ẹ̀ o. Ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ gbà, ẹ jẹ́ ká jagun àjàyè, Ọlọ́run ó gbà fún wa. Bí bá tún ṣe ń lọ, a ó máa gbé wá fún yín, a ò ní jẹ́ kí tiyín di, a dẹ̀ ní jẹ́ kí ìròyìn kankan kó fò yín ru. Ọlọ́run ó mú wa, á kápá wọn, àmì àṣẹ.